Still on justice for Mohbad, my people, Wunmi Cynthia Adebanjo thought she could deceive the whole world. My people, hey hey, make una come carry una chair, make una come sit down, make una hear tori o. Everywhere don burst o, all secrets has finally been exposed by Wunmi in-law, Karimo husband. As the man attests to the fact that the DNA test wey Wunmi go conduct is nothing but fake. Make una come out o, make una come hear matter. Hey, hey. Tori don dey change o on this justice for Mohbad. Whether they like it or not, whether na by hook or by crook, justice must be served. Make I no take much of una time, guys. Make una come, make we watch am together. But before then, I still remain una humble girl, Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, abeg make you help us to subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
We love you. Ipe ẹ dúró ti ìyàwó yín ní irú ìgbà báyìí. Gbogbo ìgbà tẹ́ bá nílò ìrànlọ́wọ́ ènìyàn àti ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ ní làágùn kẹ́ ẹ tó rí lágbára Ọlọ́run. Thank you so much. We appreciate you. We love you. The Lord is your strength. Ẹni tó bá dúró.
Obìnrin tó bá ti lóòótọ́, tó bá sọ̀rọ̀ fún yàn, like almost 10 years ago, gbogbo tó ń ṣẹlẹ̀ pátá, ó ti sọ 10 years ago. But when we met in 2015, ó sọ everything fún mi, gbogbo yìí máa ṣẹlẹ̀. Ó lè eventually everything dẹ̀ bẹ̀ sí ní unfold lójú wa. When we were about to go to get married, we had an issue. Our marriage náà tán, issue tún yìí tẹ̀lé. The only thing tó wà níbẹ̀ ni pé ẹ wá bèèrè lọ́gbọ́n tó máa ń sọ̀rọ̀ nípa mi, ẹ bèèrè lọ́wọ́ pé kí ni Daddy Jordan ṣe. They can't. Wọn ò lè ní mo gbọ́ àwọn pé orí wọn bàjẹ́ rí àbórí wọn fọ́ rí. Àti kékeré àná àtàgbà àná bọ́yì máa ń fẹ̀gbin àti ìwọ̀sí kọ́ mi tó mo kàn máa ń Lùkù èyí because ọ̀rọ̀ tó wọ́n bá ti wọnú ẹ̀, ó ti yẹ ní Yorùbá làwọn àná, Yorùbá lè wá arúgbó tẹ̀lé tó arúgbó ló tọ́ mi dàgbà àti ìyá mi. So ọ̀rọ̀ tó wọ́n bá ti wọnú ẹ̀, ó ti kọjá pé èèyàn kan, ó ti yẹ yín. So owó eléyìí ó kàn dùn mí ni wípé ní ìgbà ó bẹ́ẹ̀ ní èèyàn lọ, nǹkan tó ń dùn èèyàn jù ní gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. So ẹ ṣé gidi gan, ẹ kú àdúró tí Ọlọ́run àdúró tẹ̀yìn náà àti lẹ́yìn o. Ẹ ṣé gidi gan.
Daddy J nìyẹn Sir.
Àmín Ọlọ́run sir.
Daddy J nìyẹn.
Thank you, sir.
Daddy J, in God we trust.
Ẹ o, ẹ tún máa kẹ́ ẹ máa rún yẹn kiri, ẹ̀yin olórí burúkú. Wọ́n ní Jòrò Adé, wọ́n ní wọ́n láwọn máa sọ fún màmá pé mo ti plan bí mo ṣe máa deport ẹ, pé ìyàwó ló máa gbọ́ pé wọ́n fẹ́ deport ọmọ ẹ̀ tí ò ní switch sí fight mode. Ayé yìí ti bàjẹ́.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà ní comment section mi tó pàṣẹ fún yín o, mo like comment tí ọmọ tó sexy yìí rọra sọ. Everybody just type from the comment section, "God bless you, Daddy J. God bless you, Daddy J." Just type that for me. Thank you. Ẹ power tap o, kí n má bàa ru Liam wá bá yín o.
Èmi ń jọkà lọ́wọ́ o, máa fẹ́nu mi sọ o. God bless you, Daddy J. We love you.
Put this in the trash.
Hey, Ọlọ́run, ẹ máa pè é.
God bless you, Daddy J.
God bless Daddy J.
We love you, Daddy J. Daddy J nìyẹn.
Ẹ máa pe ọkọ mi pé mo fẹ́ deport ọmọ wọn sódà wọn á lè bá mi jà. Try harder. Ẹ ṣẹgbọ́n kan tó sọ, ó ní tóbìnrin bá ti lóòótọ́, ẹ mọ̀ kékan tó so mọ́ pọ̀ gan, kóbìnrin má dọkọ, kó má ṣe ṣìnà, kó nítẹ́ lọ́rùn ẹ torí irú ọjọ́ èní ni.
Mommy, Mommy.
Oya, close it. Go and wash your hand. Go and wash your hand. Torí irú ọjọ́ èní.
Ẹ̀gbọ́n kan tó sọ, ẹ̀gbọ́n kan tó kọ yín sọ, ó ní years back, years back lẹ ti sọ gbogbo kinní ìfóhùn.
I
Ah, in fact, thank you, Mommy J. Ẹ̀yin náà, thank you. God bless you. Thank you.
Sọ fún pé irú ìyá báyìí ni mo ní o. Ńgbà tó adé, ńgbà mo pàdé ẹ̀ tọrọ wọ̀ bí irú wa báyìí ló wà lọ́wọ́ ìyá mi o, má jẹ́ kó yá ẹ ló ẹnu o. Ńgbà ó gbé eré ló pè, ńgbà tá a máa ṣèyàwó ẹ adé babe, gbà tá a fẹ́ ṣèyàwó, irọ́ kí ni mọ́mì pamọ́ ẹ̀?
Ah, jẹ́ tuntun wọ́n Wọ́n ti pè mí ní fún wa ní.
Jẹ́ kó gbọ́. Wọ́n gbọ́ dáadáa, babe.
Wọ́n ní 419.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Kàrímọ́, gbogbo ẹ̀ ló ti sọ fún wa náà.
Ọlọ́wọ́ bá.
Ẹ ọ lọ pé 419 lójú ẹ. Àbí báwo? Wọn ló nọ́ọ̀kẹ́ nílùú tó wà ní kọ́ má jẹ́ kí n fẹ́.
Ó ń wọ́ọ̀kì ni.
Ó ń wọ́ọ̀kẹ́.
Gbogbo ẹ̀ ló ń ṣe together.
Pé 419 ní kọ́ má jẹ́ kí n fẹ́.
Gbogbo ẹ̀ ní.
Mo ṣàtàkù, mo lẹ́ni tí màá fẹ́ ni ó dáa. Ta lẹ́ni fún mi tí ẹ fẹ́ kí n fẹ́? Ọlọ́mọ mẹ́ta.
Kàrímọ́ fẹ̀rín sí wọ́n ní yahoo yahoo ní Daddy J, yahoo plus.
Yahoo yahoo.
Wọ́n ní yahoo.
Oríṣiríṣi.
Alihamdulilayi. Mo ṣáà yarí, mo lẹ́ni tèmi fẹ́ fẹ́ ni ẹ̀yin kọ́ lẹ́ máa bá mi gbé bẹ̀. Mo wá bí question kan, mo ní tí ọlọ́mọ mẹ́ta tí mo fẹ́ lọ fẹ́ ọkọ ẹ̀ tó bá gbógun tì mí, ṣé máa bá mi sáré? Wọn lọ pa apá CAC Ọlọ́run Ayọ̀ Babalọ́lá máa kà. Mo yà ní
Mo fẹ́ lọ darí rú.
Mo ní Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ti rí i pé red flag lélẹ̀, ilé onílé ló fẹ́ lọ dàrú. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ó fún ẹ l'option single man, single man. Ó wá ní ibi ọlọ́mọ mẹ́ta tó ti ní family tiẹ̀ jẹ́jẹ́ tó fẹ́ lọ torí bọ̀. Tó bá dìgbà yẹn, ó wá rò pé wà á pé Ọlọ́run Ayọ̀ Babalọ́lá dẹ̀ lóhùn. Ọkànjú àtolè ló mú ẹ lọ.
Aláfọwọ́fà Babalọ́lá ní Kàrímọ́ àfọwọ́fà ẹni o, mo sọrí.
Mi wá dá wọn
Bóyá wọ́n rí pé ó wà lọ́wọ́ ẹni yẹn.
Ẹ eléyìí náà wà òkè, but ẹ mọ̀ kan tí mo ṣe ni bàbá Jordan náà wà òkè, kò sí Nàìjíríà, ṣòye yín. Nǹkan tí mo ṣe ni pé kó tó di pé a ṣe introduction, mi ì jẹ́ kán exchange number, ṣòye yín. Ṣé ẹ rí yẹn, ex boyfriend mi ni, bọ̀ ó lọ fẹ́ lòmíì lóyún, ṣe get? Gbà tó dẹ̀ ti fẹ́ lòmíì lóyún yẹn, mo ti yọ ọwọ́ mi, mo ti yọ ẹsẹ̀ mi. Bọ́ gbogbo gbà yẹn, ìyẹn náà lówó gan, ṣóye yín. Gbogbo gbà yẹn, ìyá Wùnmí máa ń extort yẹn. Mo ti wá learn from there. Gbà tí mo wá rí pé bàbá Jordan mo fẹ́ fẹ́, tí bàbá Jordan bá lóun fẹ́ bá wọn sọ̀rọ̀, màá ní rárá, kò ìtàsíkò, kò ìtàsíkò. Ǹgbà tó lọ tọrọ mi, àwa méjèèjì gan ò sí Nàìjíríà, ṣóye yín. Àwọn parent lọ mọ ara wọn. Ìgbà tó ṣẹ̀ lọ ṣe introduction, wọ́n kẹ́rù lọ fún wọn ni mo ṣẹ̀ fún ìyá Wùnmí ní nọ́mbà bàbá Jordan, àbí bẹ́ẹ̀ kọ́, Adé? Because mi ì ní jẹ́ kó fi wá fún mi, wá fún mi léni, wá fún mi lọ́la, kó fi ba ilé ọkọ tí mo ṣẹ̀ ń lọ jẹ́. Kọ́kùn yẹn má máa wò ká irú ìyá ìyàwó wo lélẹ̀ tó jẹ́ bẹ́gibẹ́gì. Ọgbọ́n tí mo dá nìyẹn. So kò ìyá Wùnmí ò mọ bó ṣe wé sí, ṣóyè yín? Kò mọ bí bàbá Jordan ṣe wé sí, kò mọ, ṣe get? Ó wá wò ká ó lóun fẹ́ ọmọ mi, mi ní nọ́mbà ẹ lọ́wọ́, ó júlẹ̀ fún mi, ó ṣe kọ̀ọ̀kan eléyìí tó dẹ̀ ń yàwó fún mi yàṣùyàṣù. Even after, àbí Adé, ṣé mo parọ́? After tí a ṣe introduction tán, ṣé ìyàwó mi ò tún gbowó lọ́wọ́ ex boyfriend mi ẹ́? Lẹ́yìn tẹ́ ti tẹ́wọ́ gbẹrù ìyàwó tán, ẹ tún lọ ń gbowó lọ́wọ́ ex boyfriend mi. Kódà gan Súnkànmí
Chief extortion of Nigeria.
Súnkànmí ẹ̀gbọ́n Wùnmí, lẹ́yìn tí mo ti lóyún Jordan sínú o, Súnkànmí ẹ̀gbọ́n Wùnmí, ó tún lọ ń gbé nílé ex boyfriend mi. Irú àbò tó, Adé?
Àkíkà.
Kí ló sọ, Adé? Adéjọba mi láòdì ẹ̀jọ́ kọ́gbẹ́. Ṣe ń gbọ́, ṣe gbọ́ nǹkan tó sọ?
I even confronted him and I asked I even confronted Sukomi and I asked him in the bus ọ̀dà àti màdìjọ́ sọ̀rọ̀.
Kí ló sọ?
Mo ní ìwọ lọkùnrin, mo ní tó bá yẹ pé àbúrò ìyàwó ẹ̀ ló ṣe irú nǹkan bẹ́ẹ̀ sí wọ, how would you have felt? O sì mo bèrè lọ́wọ́ ẹ̀ náà.
Níjọ́ tó ń bẹ̀ pé kó wá lọ kọ́ṣẹ́.
Mo tó mo bẹ̀, mo bá sọ ní mọ́tò, mo ní owó àwọn ọkọ̀ tó ṣe, èmi tí mo jẹ́ ọkọ ẹ̀gbọ́n mi, ọkọ̀ tó ṣe fún mi, owó ẹ̀ ni mo mọ̀ náà. Mo ní bọ̀ mo let go because mo mọ̀ mo ti rí joy lára ẹ̀gbọ́n ẹ̀ tí mo fẹ́ so kò sí point.
Ó lọ ń gbé nílé ex boyfriend mi.
No, nǹkan tó ń dùn mí pé ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo nǹkan tó ń ṣe yìí, ó ti it's like kò so ẹ mọ̀ pé tó bá bẹ̀ sí ní tú di yín, ìdí ẹ̀yìn ló fúnra yín rin. Tó bá ní ìdí èèyàn rin, ìdí yín ti ìdí yín rin débi pé ó ń ṣàn sílẹ̀ ńlẹ̀.
Ẹ̀yin lè fẹ́ máa tọ́nà sí ìdí èèyàn kan. Ìdìbò ìdí tí nǹkan fúnra yín kan ti ó ti decay, ó ti rìn pé ẹ fẹ́ máa tọ́nà sí ìdí èèyàn kan. Gbogbo tó ṣẹlẹ̀ yóò make sense. Nǹkan táwọn èèyàn ń béèrè lọ́wọ́ ẹ̀ simple: kí ló pa Mohbad? That's it.
Wọ́n lọ ń tún nǹkan tí ò yẹ kó tú. Kí ló pa Mohbad lọ́dẹ yẹn lọ ń tún nǹkan tí ò yẹ kẹ́ tú. Sorry, sorry, sorry.
What?
Irú ìyá wo nìyá tó bí yín iná? Irú ìyá wo nìyá tó bí yín?
Fún daddy.
Ta ni Jọládé tó kàn sọ̀sọ̀kúsọ yìí?
Kí lẹ sọ?
Ẹ ka comment Jọládé.
Ẹ Mo ti block wèrè yẹn.
Onírànà.
Kí lẹ sọ?
As a
I was married o. Mo ti gbóyún sínú o. Ìyá Wùnmí wá mú Súnkànmí pé kó lọ máa gbé lọ́dọ̀ ex boyfriend mi. Ó ń gbé ń bẹ̀, ó ń sùn, ó ń jí ń bẹ̀. And I was married to another person. Sorry, sorry. Tó bá yẹ pọ́kọ mi ò trust mi ni, á ní ex boyfriend mi, á ní ó sì ń bá mi sùn. Á náà sì jọ ń sọ̀rọ̀.
Irú ìyá wo nìyá tó bí yín iná? Irú ìyá wo nìyá tó bí yín?
Fún daddy ẹ̀. Wùnmí.
Onílé voice note onílé ṣe wá pọ̀ ń ta báyìí.
Voice note wá tún nìyẹn.
Voice note onílé ti pọ̀ ń ta gan.
Good art lọ sọra wọn di DJ. Ẹ má worry, máa dúró dè wọ́n lẹ́nu ọ̀nà sẹ́. Mi kí gbogbo iṣẹ́ ọwọ́ yín tó kù, kí gbogbo iṣẹ́ ọwọ́ yín tó kù dá, máa dúró dè yín lẹ́nu ọ̀nà. Good art, àjọ máa pò ní. Enter heaven, make I see. Just enter that gate.
Irú ìyá wo nìyá tó bí yín iná? Irú ìyá wo nìyá tó bí yín?
Ìyá Jára bùkà.
Wọ́n ń parọ́. Ẹ wọ́n ń parọ́ fún yín tá ń bẹ̀ yẹn.
Irú ìyá wo lélẹ̀? Irú ìyá wo lélẹ̀?
Ọ̀rọ̀ Mohbad ni àwọn ò gbọ́ nǹkan kan.
Ó tọ́ olówó gbọ́n kankan ti géwù létí lọ. Lẹ́ẹ̀dẹ́.
Tó bá di aláwọ̀ gbọ́ nǹkan kan. Ìmọ̀lẹ̀.
Ó ṣé nǹkan tó mí nìyá dé. Ó ní ọ̀rọ̀ Mohbad nìyẹn, á lóun ò gbọ́ nǹkan kan. Ok. Ó náà ò gbọ́ kankan.
Mohbad máa ń sọ bẹ́ẹ̀, tó bá ń gbórin ẹ̀ dáadáa, ó máa ń sọ àwọn gbọ́ kankan.
Wọ́n ní enough, bàbá Jordan máa ń gbọ́ orin ẹ̀ gan, bọ̀ kò mọ̀ pé àbúrò ìyàwó òun ni.
Ah, Mummy J, kó dẹ̀ jẹ́ pé ẹ̀yin lọ́jọ́ ní
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ fún ọ̀nà, ẹ kalẹ́, ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ o, Daddy J, ẹ kalẹ́ o.
It would have been so nice.
Ìmọ̀lẹ̀.
Mummy Yétúndé.
Ẹ kalẹ́, Mummy Yétúndé.
Mummy Yétúndé.
Ẹ kú ètò. Ẹ kú ètò, ẹ kú gbogbo ẹ̀. Ah, Karimo, God bless you. Ó ò parọ́ o, ò kì í ṣe tó ń parọ́. Tóòtọ́ ló ń jáde lẹ́nu ẹ̀. Sórí gbogbo nǹkan tó ń sọ lálẹ́ yìí, o ti sọ ti pẹ́. Bóyá bíi 3 months ago or 4 months ago. O ti sọ ti pẹ́, o dẹ̀ tún ṣe ń sọ the same thing bó ṣe sọ ńgbà yẹn. Òun ló tún sọ lálẹ́ yìí. Kò sí changes of words kan nínú ẹ̀. Ah, ọmọ ni ẹ́, ọmọ ni ẹ́ o, ọmọ ni ẹ́. Continue bó ṣe ń ṣe, àwa wà lẹ́yìn, àwa bí a máa wà lẹ́yìn, ó ti rí gbogbo wa báyìí. A sùn, a wo ẹ̀yìn ẹ̀ la wà, a support ẹ. Ọlọ́run dẹ̀ fún ẹ lọ́kọ tiẹ̀. Daddy J, God bless you, God bless you, God bless you. God will continue to bless your marriage. No intruder will come into your marriage in the name of Jesus. Gbogbo ẹni tó bá lóun fẹ́ da ẹbí yẹn rú, tó lóun fẹ́ da marriage yẹn rú, Ọlọ́run á pè sọ́dọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró nídúró pé òun fẹ́ dàárín òun àtọkọ ẹrú, tó lónítọ̀hún yẹn bá jẹun tán láyé, á lọ ṣanwọ́ lọ́rùn ni lágbára Ọlọ́run.
Amen.
Torí pé Ọlọ́run ló ṣètò marriage yẹn, Ọlọ́run ló ṣètò wa àti Daddy J. Kò sí ẹ̀dá ènìyàn kankan tó máa dá àárín ẹ̀yin méjèèjì, tó máa wọ̀ tó máa wà àárín ẹ̀yin méjèèjì. Ẹnikẹ́ni tó bá ń gbé ọwọ́ pé òun fẹ́ dá àárín ìwà àtọkọ ẹrú, ìwà àti Daddy J rú, àlọ́ onítọ̀hún máa jẹun tán láyé, ó máa lọ ṣanwọ́ lọ́rùn ni lágbára Ọlọ́run. Torí pé ilé yẹn, Ọlọ́run ló gbé ìdílé yẹn kalẹ̀, Ọlọ́run ló ń tò ìdílé yẹn. Kàrímọ́, bó ṣe wà trustworthy, tó wà faithful sí ọkọ ẹ̀, òun ni kó continue. Ọkọ ẹ̀ Daddy J yẹn, ó wà faithful sí ẹ gan o. Máa tọ́jú Daddy J gan, má jẹ́ kí ìrárin lára rárá rárá. Ọkùnrin tó bá dúró tìyàn ní irú time yìí, tó dẹ̀ ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, years back, Daddy J ní years back ló ti sọ gbogbo story fáwọn náà ti mọ ẹni. Ọkùnrin yẹn ò dẹ̀ deviate kúrò nínú relationship yẹn, ó stand by you pé come what may o, gbogbo story eléyìí tó sọ fún yìí, I still love you, you will still be my wife.
You still be the mother of my children up till now, and you guys are still together. Àní kò sí ẹnikẹ́ni, kì í ṣe èṣù kankan, kò sí obìnrin, kò sí ọkùnrin, kò sí ọmọdé, kò sí àgbà kankan tó máa tú ẹ̀yin méjèèjì ká. Ẹ̀yin méjèèjì, ẹ jọ lora yín gbó, ẹ lora yín wọ́, ẹ lora yín gbó, ẹ lora yín gbó gbogbogbò, ẹ fèrè kì í jobi. Àwọn ọmọ yín á ṣoríire lójú ẹ̀mí yín lágbára Ọlọ́run. Nígbà tí ṣe àwọn ọmọ yín tẹ̀ ń bí àti tẹ̀ tí bí àti tẹ̀ tí bí, nígbà tó bá máa ṣẹlẹ̀, àwọn ò ní wẹ̀yìn méjèèjì tì lórúkọ Jésù. Sórí ó sọ̀rọ̀ kan sìn, ìyá Wùnmí, ọmọ ẹ ti wà nílé ọkọ, ó wá gbé àbúrò ẹ̀, ó wá gbé lọ sílé ex boyfriend. Ó fẹ́ da ilé yẹn rú ni Kàrímọ́. Gbogbo ọ̀nà ní ìyá wọn fi ń wá bó ṣe máa dárìn wá àti Daddy J rú. Gbogbo ọ̀nà ni. Sórí nǹkan tó lọ ṣe yẹn is a set up o. Ipò gbé ọmọ yẹn lọ sílé ex boyfriend ẹ̀ is a set up. Ó lọ set ẹ up ni. Ó dẹ̀ mọ̀ pé kò sí ọkùnrin tó máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn pé, ah, ẹni tó ò fẹ́ mọ́, tó sọ fún mi pé ò fẹ́ mọ́, ó dẹ̀ wà nínú ilé mi, màmá ẹ̀ dẹ̀ ṣe pàpà ń gbé àbúrò ẹ̀ lọ síbẹ̀ yẹn, àbúrò ẹ̀ lọ ń gbé.
My people, no be small thing o. Make una come chook mouth. Wetin be una take for inside this matter concerning this DNA wey Wunmi say she conduct and the whole story entirely? Make una come, make we interact for the comment section. Make una dey try dey share this video, like and give the video a massive thumbs up for more recommendations. See you guys in my next upload. Bye for now.